A yìn ọ́ lógo. We thank you. A júbà rẹ fún oore ńlá, fún oore ọ̀fẹ́, fún àánú tá a rí gbà. Ẹni mọ̀ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Ìwọ tó pàgbà tagbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n la fi ìyìn fún. Wọ́n la fi ògo yìí fún. Ògo ìwọ láàyè. Ẹni mọ̀ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín, Olúwa gbà ọpẹ́, Olúwa gbà yín, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Ìwọ Ọlọ́run la yìn fún oore rẹ lórí ayé wa, lórí ayé ọmọ. Jésù gbọpẹ́, Jésù gbà yín, Jésù gbọpẹ́, Jésù gbà yín. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. A gbọ́ fún oore tó ń ṣe. Ẹni mọ̀ Ísírẹ́lì, gba ọpẹ́. Ẹni mọ̀ Ísírẹ́lì, gbà yín. Fún oore ńlá gbogbo, fún àánú gbogbo, fún ọ̀rẹ́ lórí ayé wa, fún ìṣẹ́gun rẹ bàbá. Ẹni mọ̀ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Bàbá àtọ̀wá Jésù járe o. Jésù, nawọ́ agbára rẹ̀, nawọ́ ìṣẹ́gun rẹ̀, nawọ́ ìdáǹdè rẹ̀. Sorúkọ rẹ̀ di mímọ́. Sorúkọ rẹ̀ di mímọ́. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ náà bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ èyí tó fún wa, fún àánú èyí tó fi hàn nínú ayé wa. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún Jésù. Jésù ṣeun. Pẹ̀lú ọmọ Ísírẹ́lì ṣe. Wọ́n tó pọ̀ nípa tágbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ọmọ ṣe. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa. Ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún àánú rẹ̀ lórí ayé wa. Olùgbàlà ó máa ṣe. Wọ́n tó pọ̀ nígbà tágbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ọmọ ṣe. Dúpẹ́ fún oore ńlá, dúpẹ́ fún àánú rẹ̀, dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀, dúpẹ́ fún ìṣẹ́gun rẹ̀ sẹ́. Pé Jésù ṣe o. Onífẹ̀ẹ́ jùlọ, a yìn ọ́. Jésù ṣe o. Ọba tó pọ̀ nípa àtagbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ máa ṣe o. Ẹni ọmọ Ísírẹ́lì ṣe fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa. Wọ́n náà bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ̀rẹ̀ sí fẹ̀mí ìmoore hàn pé Jésù ṣe. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Ọba tó pọ̀ nípa àtagbára, wọ́n la gbogbo ọpẹ́ wa fún. Láàárọ̀ yìí, wọ́n la gbogbo ìyìn fún. Wọ́n la gbogbo ògo fún. Wọ́n tó lágbára lórí ohun gbogbo. Wọ́n tí ọ̀rọ̀ rẹ̀ dájú. Wọ́n tó ń ṣe ohun tuntun nínú ayé wa. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Begin to lift your voice and begin to appreciate him. Let's thank him right now. Let's begin to honor him. Let's begin to praise him and give that praise to his name. Ẹ ká dúpẹ́ fún oore ńlá èyí tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ ibi tó bá yé wa dé. Let's appreciate him and return all the glory back to him. Láì dá gbogbo ògo padà fún. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ lórí ayé wa. Olùgbàlà ó máa ṣe o. Oore rẹ̀ pọ̀ lórí ayé mi. Olùgbàlà ó máa ṣe o. Ọ̀rọ̀ rẹ̀ dájú lórí ayé mi. Just thank him for the love of God, for the grace of God in our life. Just thank him for the faithfulness of God. Dúpẹ́ fún oore Ọlọ́run. Dúpẹ́ fún àánú Ọlọ́run. Dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ tó dájú. Dúpẹ́ pé Jésù ṣe o. Ìwọ ni màá Ísírẹ́lì ò mà ṣe é. Wọ́n tó pọ̀ nípa tagbára ó ṣe o. Wọ́n tó ní gbogbo agbára, wọ́n la fi gbogbo ògo fún. Gbogbo ìyìn yẹ, ògo yẹ ilé rẹ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe. Jésù mà ṣe o. Jésù ṣe fún oore rẹ lórí ayé wa. Jésù ṣe fún àánú rẹ lórí ayé wa. Jésù ṣe fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa. Just thank him. Lift your voice and begin to appreciate him. Let's give that honor to him. That glory to the Lord. Ẹ jẹ́ ká fọpẹ́ fún Ọlọ́run láàárọ̀ yìí. Thank him. Bless the Lord.
From the bottom of your heart. Láti inú ọkàn rẹ ní. Thank Him for what the Lord is doing. Ẹ ká dúpẹ́ oore tí Ọlọ́run ń ṣe. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà. Oore ọ̀fẹ́ tó dájú fún wa. Somebody appreciate the Lord. Ẹnìkan gbé Jésù yìí ga láti inú ọkàn rẹ. Gbé Jésù yìí ga. Fi ọpẹ́ fún Jésù yìí. Appreciate the Lord. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ẹ ká dúpẹ́ pé aláàánú wa ni. Ẹ ká dúpẹ́ olóore ọ̀fẹ́ wa ni. Ẹ ká dúpẹ́ pé ó ṣeun nínú ayé wa, ọba tí òjòjò tì wá. Ọlọ́run, gbé Jésù yìí ga fún ìyanu rẹ̀. Thank him for the great love. Ẹ ká dúpẹ́ fún àánú. Àánú rẹ̀ lórí ayé wa. Àánú rẹ̀ lórí ayé ọmọ wa. Àánú rẹ̀ lórí iṣẹ́ wa. Just thank him, begin to bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Jésù ṣe. Jésù á yìn ọ́. Jésù á fi ọpẹ́ fún ọ. Jésù á fi ìyìn fún ọ. Jésù á fi gbogbo ògo fún ọ. Fún ọ̀rọ̀ rẹ̀, fún agbára rẹ̀, fún ìyanu rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Thank him, appreciate him. Ẹ ká fẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Olúwa. Fún ohun tí Ọlọ́run ń ṣe. Fún àánú tó dúró lórí ayé wa. Fún ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ọ̀nà. Jésù ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà á yìn ọ́. Olùgbàlà á fi ọpẹ́ fún ọ. Olùgbàlà á fi ìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Ọlọ́run Ísírẹ́lì á yìn ọ́. Ọlọ́run Ísírẹ́lì á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run Ísírẹ́lì á fi gbogbo ìyìn fún ọ. Á fi gbogbo ògo fún ìwọ Ọlọ́run. Pé o ṣe nínú ayé wa. O ṣe nínú ilé wa. O ṣe nínú ọ̀nà wa. Lift your voice, bless the Lord. Let's appreciate Jehovah God wherever you are. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níbi tá a wà yẹn o. Thank Him for a new life. Thank Him for the salvation of your soul. Ẹ ká dúpẹ́ fún ìgbàlà tó fún wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run ní ọ̀nà wa gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Abániṣe òde ọ̀run ṣe. Akọ ayé ni ọmọ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Bàbá gbé ọ̀gá. Bàbá yìn ọ́ lógo. Bàbá gbé ọ̀gá. Bàbá fọpẹ́ fún ọ. Fún oore ọ̀fẹ́. Thank him. Bless the Lord. Thank him fún àánú tá a rí gbà. Fún ìyanu rẹ̀ lórí ayé wa. Thank him for his great love. Thank him for everlasting. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣé o. Let's thank him for the journey from the beginning of the year. Ẹ ká dúpẹ́ láti ìrìn àjò láti bẹ̀rẹ̀ ọdún yìí. Thank him that you are still standing. Ẹ ká dúpẹ́ pé Ọlọ́run sì mú wa dúró. And also that let's thank him. Pé tó mú wa bẹ̀rẹ̀ yóò parí ẹ̀. Appreciate him because kò ní ṣiṣẹ́ rẹ̀ láàbọ̀. He will surely complete. He will surely perfect his work in our life. Lift your voice and give that Jesus that honor, that glory. Give that Jesus that praise. Give that Jesus that honor. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fi ọpẹ́ fún Jésù. Fi ìyìn fún Jésù yìí. Olúwa mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́. Thank him for what he's doing. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe. Ẹ ká dúpẹ́ fún ohun tí Jésù ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì á gbé ọ ga. Ìwọ tó tó bẹ́ẹ̀. Ìwọ tó lágbára lórí ayé wa. Ìwọ tó lágbára lórí ayé ọmọ. Ìwọ tó lágbára lórí iṣẹ́. Ìwọ tó lágbára lórí ọ̀nà wa gbogbo. Olùgbàlà ló máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Fẹ̀mí ìmoore hàn. Let's thank him. Let's appreciate him. Ẹ kú fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe. Jésù mà ṣe o. Jésù mà ṣe o.
Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Jésù a yìn ọ́. Jésù a fi ọpẹ́ fún ọ. Jésù a yìn ọ́. Jésù a fi ọpẹ́ fún ọ. Jésù a yìn ọ́. Jésù a fi ìyìn fún ọ. Fún ìyanu rẹ lórí ayé wa. Jésù ṣe. Olùgbàlà mà ṣe. Olùgbàlà mà ṣe. Olùgbàlà mà ṣe. Olùgbàlà mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Thank him. Appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ọba ńlá, ọba tó gbà wá. Thank him in every areas of life. Let's give our praise to him in every areas of our life. Ní gbogbo ọ̀nà ayé wa. Jésù ṣe o. Ní gbogbo ọ̀nà ayé wa, jẹ́ ká fọpẹ́ fún. Ní gbogbo ọ̀nà ayé wa, jẹ́ ká fìyìn fún. Jésù ṣe. Ní gbogbo ọ̀nà ó ṣe. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Bí a dúpẹ́ ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá. Kábíyèsí, ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà ẹ ṣé Olódùmarè bàbá mi. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà àmọ́pẹ́ wá. Ní gbogbo ọ̀nà o, ẹ ṣé o. Bàbá, bàbá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá, ní gbogbo ọ̀nà mo fi dúpẹ́ lórí ọmọ gbogbo. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Ó yá, fẹ̀mí ìmoore hàn ní gbogbo ọ̀nà. Ẹ ṣé lórí ayé wa. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Bàbá. Gbọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà ṣẹ́. Olúwa o ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Thank him. Lift your voice in praise and worship to God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tá a rí gbà lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mojúbà rẹ ìbà. Olúwa, mojúbà rẹ. Ológo dídá ẹlẹ́rù níyì. Olúwa, mojúbà rẹ. Ìbà Jésù. Olúwa, mojúbà rẹ. Ìbà ọba ńlá. Olúwa, mojúbà rẹ. Ológo dídá Olúwa, mo júbà rẹ. Ìbà Jésù kábíyèsí. Olúwa, mo júbà rẹ. Ìbà Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ìyẹ ọ́, ìyẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ ọ́ sẹ́, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ògo yẹ ọ́, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Kábíyèsí bàbá, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Ìyẹ ọ́, ìyìn yẹ kábíyèsí bàbá, Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà. Óyá, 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 ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. A ní èrò Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. A ní èrò Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. A ní èrò Jésù, ṣe ni máa dúpẹ́, kábíyèsí, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. A ní èrò Jésù, ṣe ni máa dúpẹ́ o, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. A ní èrò Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ó dúpẹ́, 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 dúpẹ́. Hosanna. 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 Ìwọ nìkan ló yẹ, Bàbá. Ẹ̀yin nìkan.
Jésù mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ sẹ́, ọba tó fi àánú gbà ọ́. Ọlọ́run mà ṣe lórí ayé mi o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o, ọba tó pọ̀ nípa tàgbára, ọba tí òjò dàrú mọ́ ọ lọ́wọ́. Ọlọ́run mi ò mà ṣe o. Ẹlẹ́dàá mi, mo fọpẹ́ fún ọ. Ìwọ nìkan ní gbogbo ògo yẹ. Ìwọ ni ìyìn yẹsẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run ó mà ṣeun. Ọlọ́run ó mà ṣeun. Ọlọ́run ó mà ṣeun. Ọba tó pọ̀ nípa tágbára. Fi ẹ̀mí ìmoore hàn. Ọlọ́run, mo júbà rẹ sẹ́. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún àánú ńlá èyí tó rí gbà lọ́wọ́ Ọlọ́run, fún oore ọ̀fẹ́ èyí tó rí gbà lọ́wọ́ Olódùmarè. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fọpẹ́ fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Begin to ask the Lord to forgive every sin. Ẹ ká ẹ̀ sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá. Olúwa dáríjì mí. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, all of my sin. Gbogbo àìṣedéédé mi níwájú Ọlọ́run. Olúwa dáríjì. Ẹ sọ fún Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá níwájú Olódùmarè. Orúkọ Jésù dáadáa. Let's ask the Lord. The Lord Jehovah God forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Lè pòrósò tó rí ma azagayaba. Orúkọ Jésù mi tó wà sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá níwájú ìwọ Ọlọ́run. Gbogbo tí ò ní kó gbọ́ mi. Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Somebody pray. Ask the Lord to forgive every sin that may be. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Ẹ ká sọ fún Jésù. Olúwa dáríjì. Ẹ ká pe Jésù sẹ́. Olúwa dárí àṣírí mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pe orúkọ Jésù. Ask the Lord to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó gbọ́ mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó ògo rẹ farahàn nínú ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó ọlá rẹ farahàn. Ẹ pé Jésù bí tẹ wá sẹ́. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. All my sin before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá níwájú ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dáríjì. Lift your voice to God. The Lord God of heaven will forgive every sin. Ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì. Olúwa dárí àṣírí mi jì mí. All my sin, Lord. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. All my sin, Lord. Gbogbo àṣírí mi. All of my sin, Lord. Ẹ pe orúkọ Jésù. Let God of heaven forgive. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá. Ọlọ́run dáríjì mí. Ẹ sọ fún Jésù sẹ́. The Lord God of heaven forgive those sins, those iniquities, those trespasses, those transgressions níwájú ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. All of my sin, all of my iniquity. Gbogbo àṣedédé mi níwájú ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì. Ẹ sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tó fi sùn lò ní láti dènà àdúrà mi, láti jà mí lólè oore. Somebody ask the Lord, ask the Lord for further forgiveness of that sin. The Lord Jehovah God will forgive those sin. Olúwa dáríjì mí. Olúwa yọ́nú sí mi. Olúwa dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù pa gbogbo àṣedédé mi rẹ́. Gbogbo àṣedédé mi tí ń dí oore mi lọ́wọ́. That is blocking away my blessing. That is blocking away your goodness in my life. Èyí tó ń dí oore rẹ lọ́wọ́ nínú ayé mi. Somebody pray. Ó ní ọwọ́ Ọlọ́run ò kúrò. Bẹ́ẹ̀ ni etí dàpẹ́ Ọlọ́run máa ń gbọ́ àdúrà ló ń sọ yẹn. Ó ní etí ẹ̀ ò sì wúwo. That means God hears. God listen. Ẹ pé orúkọ ogun tó ń jẹ́ kó gbọ́ mi. Èyí tó dà pé mo ti gbà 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 kí mo ti béèrè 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 ní orúkọ Jésù. Gbogbo tó ń dí mi lọ́wọ́, gbogbo tó ń di èrè rẹ lọ́wọ́ nínú ayé mi, gbogbo tó ń fa ìyanu rẹ sẹ́yìn ní ọ̀nà mi, bàbá.
Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù. Olúwa dáríjì. Olúwa fàánú gbà mí. Olúwa fàánú gbà ayé mi yìí. Olúwa fàánú gbà ọ̀nà mi. Ọmọ Ọlọ́run, lanu kó pé Jésù yẹn. Orúkọ Jésù. Olúwa fàánú gbà mí. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ lónìí. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù yẹn dáadáa. Mazi àtàyà bàbá lè prondo sukoto lẹ́wọ́. Orúkọ Jésù dáadáa bí tó wà sẹ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, kó mú gbogbo ẹ̀ṣẹ̀ kúrò. Ó yá, ó yẹ, sọ fún Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wò mí sàn lónìí nínú àṣírí mi gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa wa. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Bóyá jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́. Óyá, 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 gbàdúrà. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Óyá, óyá, ṣé bí wọ́n lọ́lọ́run àánú. Ọlọ́run àánú, ṣàánú ayé àwọn èèyàn yìí. Ọlọ́run àánú, dìde nínú ayé àwọn èèyàn iṣẹ́ lórí ọmọ o, ó yá, ṣàánú ayé wọn. Ọlọ́run àánú, fọwọ́ agbára rẹ̀ hàn. Ọlọ́run àánú, jáde lórí ayé àwọn èèyàn iṣẹ́. Ó yá, nawọ́ agbára jáde, Olódùmarè, kíákíá kíákíá. Ó yá, nawọ́ ìṣẹ́gun jáde, Olódùmarè, nawọ́ agbára. Jẹ́ n ráàánú gbà o, bàbá, jẹ́ n ráàánú gbà lórí ọmọ. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Ó yá, gbàdúrà. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú tẹ́ jẹ́. Óyá, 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 ṣé bí wọ́n lọ́lọ́run àánú. Óyá, óyá, lórúkọ Jésù. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n gbà. Óyá, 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 ṣé bí wọ́n lọ́lọ́run àánú. Nínú àdúrà yìí. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú sẹ́? Ó ṣàánú ayé, bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Ẹ orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi ni. Àánú rẹ láyé mi ń béèrè fún. Ó ní kò yẹ pé our prayer is not bringing God to submission. Ẹ o, mo ní our prayers is not bringing God to submission. Màá gbàdúrà ọdún wa is not bringing God to submission. Ọlọ́run yóò ṣe nǹkan tó wù ní. Hallelujah. Ọlọ́run yóò ṣe nǹkan tó wù ní. God is too much for us. He is God by himself. Àánú ni. Yóò bá àgbàwẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ò bá fò sókè, ṣùgbọ́n ó jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Ó yá, porúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa, nú àdúrà yìí, jẹ́ ráàánú gbà. Olúwa, jẹ́ ráàánú gbà. Àánú rẹ kó fàyè mi jáde. Àánú rẹ kó gbé mi dìde. Àánú rẹ kó ràn mí lọ́wọ́. Àánú rẹ kó fún mi ní àṣeyọrí lónìí o. Àánú Ọlọ́run ní orúkọ Jésù dé fún ayé. Let begin to ask for God's mercy over your life, over your children. Ẹ béèrè fún àánú yẹn. Ọlọ́run àánú, jẹ́ káyé mi rí àánú gbà. Ọlọ́run àánú, jẹ́ kí ọ̀nà mi rí àánú gbà.
Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sẹ́. Ìwọ Ọlọ́run àánú, fi àánú bí ayé mi wò ní àdúrà yìí. Somebody visit my life with your mercy, O God. Somebody pray that God of mercy. Ọlọ́run àánú, ṣàánú fún mi. Ọlọ́run àánú, ràn mí lọ́wọ́. Ọlọ́run àánú, dìde fún ayé mi sẹ́. Eliana zukata librado sekaba. Ọmọlọ́run lánàá, ó gbàdúrà orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run àánú kó ràn ayé rẹ lọ́wọ́. Pé kí Ọlọ́run àánú kó fi ìgbà tuntun fún ayé rẹ sẹ́. Ìwọ Ọlọ́run àánú, dìde fún ayé mi. Mazika doria mazuka tayaba. Badoria ma uzakeyabo. Orúkọ Jésù. Ìwọ Ọlọ́run àánú, jẹ́ ráàánú rẹ gbà lórí ọmọ, lórí iṣẹ́ mi lónìí. Mọ́lọ́n pé orúkọ Jésù. Ìwọ Ọlọ́run àánú, fà mí dìde. Ìwọ Ọlọ́run àánú, ràn mí lọ́wọ́. Ìwọ Ọlọ́run àánú, ṣe tèmi láṣẹ pé. Ìwọ Ọlọ́run àánú, ṣe tèmi láṣeyọrí. Ìwọ Ọlọ́run àánú, ayé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Pé kí Ọlọ́run àánú kó ràn yín lọ́wọ́. Pé kí Ọlọ́run àánú kó dìde fún ayé yín. Pé kí Ọlọ́run àánú kó gbè yín níjà. Pé kí Ọlọ́run àánú kó lànà àbáyọ. Ọlọ́run àánú, ó yá, ó yá, ó yá, ó yá. God of mercy, ṣàánú fún èmi náà. Àánú rẹ ò gbúdọ̀ fò mí ru o. Àánú rẹ ò gbúdọ̀ kọjá mi. Somebody pray that prayer. Àánú Ọlọ́run kò gbúdọ̀ fò ayé wa rú. Àánú Ọlọ́run lórúkọ Jésù kò gbúdọ̀ kọjú ayé rẹ. Somebody pray orúkọ Jésù yẹn. Àánú Ọlọ́run kò gbúdọ̀ fò ọ́ rú. Àánú Ọlọ́run kò gbúdọ̀ kọjá ayé rẹ. Somebody pray, tell the Lord. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí iṣẹ́ mi, lórí ayé ọmọ mi. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ilé mi. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ọ̀nà mi gbogbo. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Ẹ pé orúkọ Jésù. Ayé wa kó gba àánú yẹn. Ẹ pé orúkọ Jésù. Ilé wa kó gba àánú yẹn. Ẹ pé orúkọ Jésù. Ayé ọmọ wa kó gba àánú yẹn. Ọ̀nà wa kó gba àánú yẹn. Jẹ́ ráàánú gbà. Olúwa Ọlọ́run alààyè. Jẹ́ ráàánú gbà. Olúwa Ọlọ́run alààyè. Jẹ́ ráàánú gbà. Olúwa Ọlọ́run alààyè. Jẹ́ ráàánú gbà. Ọlọ́run lánàá, gbàdúrà kó orúkọ Jésù dára. Olúwa, jẹ́ kí n ráàánú gbà. Kó fà mí dìde. Ó jẹ́ kí n ráàánú gbà. Tó gbogbo padà sípò. Olúwa, jẹ́ kí n ráàánú gbà. Somebody pray for that mercy. Ó ní ìdí àánú yẹn. Àánú ni ó ní èmi ó ṣàánú fún ẹ. Ó ní kò ṣe ti ń sáré. Bẹ́ẹ̀ ni not him that running, not him that willeth. Ó ní ṣùgbọ́n Ọlọ́run that showeth mercy. Pé gbogbo ọwọ́ ẹ̀, everything start with him and everything end with him. Òun ló ní àánú lọ́wọ́. Kó wá fi àánú yẹn fún ayé rẹ ni. Ní orúkọ Jésù, Ọlọ́run ló ní àánú lọ́wọ́. Kó wá fi àánú fún ayé wa ni. Somebody pray. Olúwa ṣàánú fún mi. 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 Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa tó lùgbàlà wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, bá mi pàdé nínú àdúrà yìí. Olúwa, bá ayé mi pàdé. Olúwa, bá ilé mi pàdé. Ẹ pé orúkọ Jésù mi tẹ wọ̀sẹ̀. Ohun tí a fẹ́ náà ní kí Ọlọ́run fagbára rẹ̀ hàn. God that cannot be seen physically, but let him be seen in your life. Ọlọ́run tí a fojú rí, jẹ́ kí agbára rẹ̀ kó di mímọ̀ nínú ayé wa lónìí. Ọlọ́run tá you can't see God. God is a spirit. Hallelujah. God is a spirit. Hallelujah. We can see with the physical eyes. Is a spirit. Kò kí ọwọ́ agbára ẹ̀ kó di mímọ̀ lórí ayé mi. Let the power of him manifest in your life. Agbára Ọlọ́run di mímọ̀ fún ìwòsàn ayé mi. Is that what healing you are trusting God for? Agbára Ọlọ́run di mímọ̀ nínú ayé mi fún ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ sọ pé àwọn ti dí yẹn o. Tani kò rí jáde mọ́. Ọ̀nà àbáyọ tó sọ pé àwọn ti dí. The ways the enemy they have blocked. Gbogbo ọ̀nà tó bá àwọn àtẹ́yẹ sọ pé àwọn ti dí. Agbára Ọlọ́run lórúkọ Jésù di mímọ̀ nínú ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Látẹ́kì rosante yàbọ̀. Matoria makapa rosoto yaba. Lemprendo ko beleka. Orúkọ Jésù. Agbára Ọlọ́run di mímọ̀ lórí ọ̀nà mi. Somebody pray that the power of God to manifest in your life. The power of God to manifest in your home. The power of God to manifest in your children. Kí agbára Ọlọ́run kó di mímọ̀ ní ọ̀nà rẹ gbogbo. Orúkọ Jésù. Agbára Ọlọ́run di mímọ̀. Mazuko tó lè mazikayabo.
Mazukatale mazukotoliabo. Orúkọ Jésù. Mazukateli mazikayaba. Agbára Ọlọ́run di mímọ̀ nínú ayé mi. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà kí agbára Ọlọ́run kó di mímọ̀ nínú ayé wa lónìí. Somebody pray that prayer. Kí agbára Ọlọ́run di mímọ̀ lórí iṣẹ́ wa lónìí. Kí agbára Ọlọ́run di mímọ̀ lórí ilé wa lónìí. Ọmọ Ọlọ́run, orúkọ Jésù. Agbára Ọlọ́run di mímọ̀ nínú ayé mi. Mazikateli mahujakayawo. Ẹ pé orúkọ Jésù dáadáa. Agbára Ọlọ́run di mímọ̀ lórí ilé mi, lórí ayé àwọn ọmọ mi. Somebody pray that prayer. The power of heaven to manifest your life. The power of God to manifest your own. Kí agbára Ọlọ́run kó di mímọ̀. Màsó torí màkàtàkàyéyàwá. Orúkọ Jésù. Agbára Ọlọ́run di mímọ̀ lórí ayé mi lónìí. Agbára Ọlọ́run di mímọ̀ lórí iṣẹ́ mi. Orúkọ Jésù. Agbára Ọlọ́run di mímọ̀ nínú ayé mi. Somebody pray that prayer. Somebody open your heart to pray. Lift your voice to Jesus. Open your heart to Him. Orúkọ Jésù. Ká agbára Ọlọ́run kó di mímọ̀. Agbára Ọlọ́run kó di mímọ̀ nínú ayé rẹ lónìí. Somebody pray that prayer. Kí agbára Ọlọ́run kó di mímọ̀ lórí iṣẹ́ rẹ. Agbára Ọlọ́run di mímọ̀ nínú ilé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù mi tẹ́ wá. Call the name of Jesus. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run lórí ọ̀nà mi, jáde. Bẹ́ẹ̀ kó bẹ̀ sí nínú ayé àwọn ọmọ mi gbogbo. Gbogbo tí ò ń ṣe ti Ọlọ́run, àìsàn sì ń ṣe ti Ọlọ́run, Ọlọ́run á sì wò ọ́ sàn, á fàṣẹ sí ọ lára. Both those two words contradict himself. Ó ní olùwòsàn rẹ. Ó ní he will not put the sickness of Egypt upon you. Ó ní òun ò ní fi àìsàn ara lé Egypt sí ara wa. So two cannot be, those things cannot kò lè tó dúró sójú kan náà. It can be your healer also the one that will afflict your life. Hallelujah. Ẹ porúkọ gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi. Àìlówó lọ́wọ́ kò ń ṣe ti Ọlọ́run. Hallelujah. Olóòmọ kìíní àwọn ebi á pa wọ́n. Olùṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ó ní wọn kì yóò ṣaláìní ohun tó dára ni. So you will not lack. Ohun rere kì yóò fà sẹ́yìn lọ́dọ̀ àwọn tó dìde dé níwájú ọ̀rọ̀ àwọn tó ń dìde, those that walk uprightly before God, they will not lack any good things. Ó ti pè é lórí o, ayé rẹ̀ ò gbọdọ̀ jẹ́ èrè. Ó dẹ kó léde yẹn kó ìtura abẹ dé bọ́ ọ ní. Ẹ o, ó dẹ kó lọ́mọ, kó gbádùn ọmọ. Ọmọ ò gbọdọ̀ di wàhálà fún ọ. Bẹ́ẹ̀ ni mo sọ, ọmọ ò gbọdọ̀ tún di wàhálà, kò tún di ohun ìbànújẹ́ fún ayé wa. Ẹ wá porúkọ Jésù mi tẹ wá. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, jáde. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé ọmọ mi, jáde. Òpin dé bá lónìí. Mo fẹ́ kó béèrè fún òpin fún ohun tó ń ṣe ti Ọlọ́run. I want you to begin to ask for an end to everything that is not of God in your life. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní ìrìn àjò rẹ, gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní ọ̀nà mi gbogbo, gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, nínú àgọ́ ara mi, nínú ilé mi, gbogbo tó ń ṣe ti Ọlọ́run, gbogbo tó fi ayé rẹ ṣe lé, gbogbo àlè tó fi ọ̀nà rẹ ṣe lé, gbogbo tó ń ṣe ti Ọlọ́run, ó yá jáde. Ó yá, ọmọ Ọlọ́run, lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù, ọba tó pọ̀ nípa agbára. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run, ní orúkọ Jésù, jáde nínú ayé mi. Lórúkọ Jésù, gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé àwọn ọmọ mi, jáde. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní ọ̀nà mi, jáde. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ilé mi, jáde. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run alààyè gbogbo tó ń ṣe tiẹ̀, gbogbo tó ń ṣe tiẹ̀, gbogbo tó ti fàgọ́ ara rẹ ṣe lé ní orúkọ Jésù, gbogbo tó ti gbà ọ̀nà mọ́ ọ lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá, gbogbo tó ń ṣe ti Ọlọ́run, jáde nínú ayé mi. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run, jáde nínú ayé ọmọ mi. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run, jáde lórí iṣẹ́ mi. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run, orúkọ pé àlejò yẹn kó jáde. Tell the strange spirit, the strange power that occupy your life, ní orúkọ Jésù. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run, jáde nínú ilé mi. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run, jáde nínú ọkàn mi. Ó yá, ó yá, somebody pray. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run, ẹ jáde. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní orúkọ Jésù, èyí tó ti gbà yà àṣeyọrí yẹn o, ní orúkọ Jésù. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní orúkọ Jésù, èyí tí ò fẹ́ kí eré wọlé, èyí tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀, tí ò fẹ́ kí ààyè Ní orúkọ Jésù, kí ògo bú jáde. Ẹ sọ fún Ọlọ́run aláàyè gbogbo tó ń ṣe ti Olódùmarè nínú ayé mi, lórí àwọn ọmọ mi. Whatever thing that is not of God, whatever thing that is not of God, ẹ pe orúkọ Jésù, ẹ jáde. The Bible says the counsel of God shall stand. Ó ní ìmọ̀ Ọlọ́run ní ó dúró. Gbogbo tó wá ṣe tiẹ̀, ní orúkọ Jésù, pé jáde, lè jáde, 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 jáde nínú ayé mi. Somebody pray. Lórí ilé mi. Ẹ ká sọ fún Jésù gbogbo tó ń ṣe ti Olúwa nínú ayé mi, gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní ọ̀nà mi gbogbo, gbogbo tó ń ṣe ti Ọlọ́run lórí iṣẹ́ mi, gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní ayé àwọn ọmọ mi, lórúkọ Jésù, gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní ọ̀nà mi gbogbo. Ẹ sọ fún Ọlọ́run alààyè gbogbo tó ń ṣe tiẹ̀ ní orúkọ gbogbo májẹ̀mú kí májẹ̀mú, gbogbo ọ̀rọ̀ kọ́rọ̀, gbogbo ọ̀rọ̀ tó lòdì, gbogbo ìṣekíṣe, gbogbo ètekéte, àbákàbà, ìmọ̀kímọ̀, ọ̀rọ̀kọ̀rọ̀, lórúkọ Jésù, iṣẹ́kíṣẹ́ lórí ayé mi, lórúkọ Jésù, tí ò ń ṣe ti Ọlọ́run, jáde, jáde, jáde. Ask those things to kó jáde. Tell those things to come out. Jésù ní àyà yóò pa, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé àyà yóò pa àlejò, wọ́n sì bẹ̀rù jáde níbi tán sá sí. Gbogbo tó sá wọlé, èyí tó wọlé lọ́sàn-án, tó wọlé lóru, èyí tó wọlé lójú oorun, èyí tí ayé rán, ní orúkọ Jésù, sínú ayé mi, ó yá, ó yá, ó yá, ó yá, sínú ayé àwọn èèyàn yìí, ẹ pé orúkọ Jésù, jáde. Olúwa lé jáde, Olúwa lé jáde. Tell those things to come out kí ire lè wọlé. Tell those things to come out kí ayọ̀ ẹ lè dé. Tell those things to come out. Gbogbo tó ń ṣèjọba, ní orúkọ Jésù, gbogbo tó ń ṣe ti Ọlọ́run, ní orúkọ Jésù, mo tún ba ògo jẹ́, gbogbo tó ń lére dànù, gbogbo tó ń bá àṣọ ẹ̀jàrà jẹ́, ní orúkọ Jésù, gbogbo tó ń dí iṣẹ́ rẹ lọ́wọ́ nú ayé mi, ó yá, ó yá, jáde. Olúwa lé jáde, Olúwa lé, Olúwa lé, Olúwa lé. Ask those things to come out. Orúkọ Jésù. Ó ní ta ló wọlé alágbára lọ àti tó kọ́ mú alágbára kó dé. Wọn ní kó sọ kíní yẹn kó jáde, kó lè rí ọ̀nà lọ. Somebody pray kí ìyanu rẹ lè di mímọ̀ fún ọ. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní ọ̀nà mi, gbogbo tó ń di ire mi lọ́wọ́, gbogbo tó ń di ayọ̀ mi lọ́wọ́, gbogbo tó ń di ògo mi lọ́wọ́, ní orúkọ Jésù, gbogbo tó jẹ́ kí ògo bú jáde, ẹ sọ fún Jésù, gbogbo tó ń ṣe ti Ọlọ́run jáde nínú ayé mi, gbogbo tó ń ṣe ti Ọlọ́run jáde ní ìrìn àjò mi, gbogbo tó ń ṣe ti Ọlọ́run jáde lórí ayé àwọn ọmọ mi, ní ayé àwọn èèyàn yìí, ní orúkọ Jésù. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run, ẹ sọ fún Jésù kó bẹ̀rẹ̀ sí jáde. Things that's not of God in my life, that's not of Jesus, in my home, in my family, let those things begin to come out. Things that delay the blessing, that delay the glory of God. Gbogbo tó ń díre lọ́wọ́, tó ń dí ayọ̀ lọ́wọ́, gbogbo tó jẹ́ kí ayọ̀ kún, gbogbo tó jẹ́ kí ọ̀nà là, ní orúkọ Jésù, ẹ jáde, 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 ẹ jáde. Ask the Lord, those things must come out. Those things must leave your life. Ẹ pe orúkọ Jésù. Mẹ́kó paroso tó lè makabarabaya lè prando toko parabade male prendo sukalaba lè prendo tó ṣe ti Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù kó jáde. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ gbogbo tó ń ṣe tolódùmarè. Mẹ̀kẹ́ndẹ̀lẹ́bó kaba. Sọ fún Jésù, ẹ lè jáde, ẹ jáde, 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 jáde. Mayanda yada yadaba mayoko torobo sonto yabo madeke rabatele bogaba lemprendo suntoko prendegebo lenteke labara. Nínú ayé àwọn èèyàn yìí, gbogbo ọwọ́ ọ̀tá, gbogbo ọwọ́ ẹni, gbogbo tó ń daṣẹ́ rú, ní orúkọ Jésù, gbogbo tó ń bá ẹni jẹ́, tí ń ba ẹni tí ò jẹ́ kí ìyanu náà fún, gbogbo tó ń sọ Ọlọ́run dèké, tí ò ń ṣe ti Ọlọ́run nínú ayé wa, ènìyàn ní nàkàtáyà bàbá, èèyàn ní nínú ayé wa lónìí, ní orúkọ Jésù, ní àyíká àtàgbègbè, ní orúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ ènìyàn ní, gbogbo ìṣe ènìyàn ní, gbogbo ipá ènìyàn ní, gbogbo agbára ènìyàn ní, ní orúkọ Jésù, èyí tí ò ń ṣe ti Ọlọ́run, ẹni tí ò yẹ kó wà nínú ayé ẹ tó wà ń bẹ̀, ní orúkọ Jésù. Màkàlì màkàlì màsáìdà màkàlì màkósà tí ẹ kàlẹ́ bò, ní orúkọ lónìí ní pẹ́rù sẹ́ẹ̀lì bàkàbà, gbogbo tó wà ní omi ara, tó wà ní ẹ̀jẹ̀ yẹn, èyí tó yẹ kó síbẹ̀ tó wà ń bẹ̀, ní orúkọ Jésù, gbogbo tó ń da yọ ọmọ láàmú lè prendo síkẹlẹ́bọ̀, ẹ bí orúkọ Jésù, gbogbo àlejò yẹn, kálejò kálejò yẹn, ẹ jáde. Let those things begin to leave. Pack your load.
Gbogbo tó ń ṣáájú ẹ lọ síbi eré èyí tí máa ba ọ̀nà jẹ́, ní orúkọ Jésù, màkàrí màkúrò sáyẹ̀kìtà, orúkọ Jésù, Olúwa lé jáde, Olúwa lé jáde. Gbogbo ọwọ́kọ́wọ́ lé jáde, gbogbo ìmọ̀kímà lé jáde orúkọ. Let those things to become sí kiri ẹ lè ráyè wọlé, for those the blessing to able to come into your life, for the glory to be able to manifest. Ẹ fi orúkọ Jésù, gbogbo tó ń ṣe ti Ọlọ́run, gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi jáde, nínú ayé mi jáde, nínú ayé mi jáde, nínú ayé ọmọ mi jáde. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní orúkọ Jésù, gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ilé mi jáde, gbogbo tó ń ṣe ti Ọlọ́run lórí iṣẹ́ mi jáde, gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní ọ̀nà mi jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo tí ayé ti ṣe lórí ayé mi ti ń dààmú mi, gbogbo tí ọ̀tá ti ṣe lórí ayé mi, lórí ayé ọmọ, èyí tó wá ń dààmú ẹni, gbogbo iṣẹ́ tí ayé ti rán, gbogbo iṣẹ́ tó dé bá nù lé, èyí tó dé bá nù ìdílé. Ẹlòmíì àjogúnbá ogun, ẹlòmíì ń bá kiri àjogúnbá ogun, ẹlòmíì ń bá kiri ogun lé, ogun àwọn tó bá ti bí lé yẹn, àwọn tó bá ti pàbẹ yẹn kọjá. Nǹkan wà nú ẹ̀jẹ̀ kí Ọlọ́run gbogbo tó wà nú ẹ̀jẹ̀ òun ni ẹ̀rọ Jésù kó pa gbogbo ẹ̀. Ohun tó wà nú ẹ̀jẹ̀ rẹ, ohun tó wà, nǹkan wà nú ẹ̀jẹ̀, ogun ìran wà àti that thing, because of that blood, it flows in that family. Ohun tó yẹn má ìyẹn ló máa bá ìdílé yẹn ṣe, máa bá ìdílé yẹn dàpọ̀. Ohun tó wà ní ẹ̀jẹ̀, gbogbo ohun tó jogún bá, gbogbo ohun tó bí ọba, ẹ pé orúkọ Jésù lónìí, Olúwa gbé mi. Wọ́n ló mọ tó ń ṣe ọ́, wọ́n ló mọ tó ń dààmú rẹ. I don't know. Ìwọ ló wà pé orúkọ Jésù, ló faraya, ló gbọ́, ló gbàdúrà sí Ọlọ́run, that you call upon the Lord. Òpin dé bẹ́ẹ̀ eléyìí lónìí o lórúkọ Jésù. Ogun àjogúnbá, ogun ìran, ní orúkọ Jésù, ó yá, gbọ́ Olúwa wọlé só títí tí ogun bá ṣẹ́ wà rí pé èèyàn rí pé ọ̀nà yẹn á kọ̀ là wẹ́rẹ́. Kí ló wá ń dèrè yẹn lọ́wọ́? Have you ever question yourself? Kí ló ń ṣẹlẹ̀? Báwo tèmi ṣe wá rí báyìí náà? Báwo gbogbo ẹ̀ ṣe wá ṣẹlẹ̀ tó wá jẹ́ pé ìwọ nìkan ó wá jẹ́ pé wọ́n ní gbogbo yẹn ló ṣe wá jẹ́ pé ó tún wá ṣe ìwọ náà? Ẹ wá pọ orúkọ Jésù. Ìwọ ogun ìwọlẹ̀, ìwọ agbára májẹ̀mú ìdí asán lórí ayé mi, ó màkàí masáìlà, ìwọ ogun ìwọlẹ̀, ìwọ agbára májẹ̀mú ìdí asán lórí ilé mi, ìwọ ogun ìwọlẹ̀, ìwọ agbára májẹ̀mú ogun tó mú nǹkan nira, that make things difficult, that make things hard. Ìjìkàpàṣíkẹ́yàmà nínú ìbá kú ṣe ogun aṣọ anídàá láì máa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́gbà àbí kí ní mi ṣe, àbí mi ṣe the right thing. You are doing the right thing. Gbogbo agbára tí ò fẹ́ kó jáde ni, gbogbo agbára tí ò fẹ́ kó farahàn ni. You are doing the right thing. Not you are not doing the right thing. Don't think you are doing the right thing. Ọba àbí mi ṣe right thing ni ò ń ṣe the right thing. Agbára tí ò fẹ́ fàyè gbà ọ́ ni, májẹ̀mú tí ò fẹ́ fàyè gbọ́ ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù, ẹ palẹ̀ mọ́, àkókò tó iṣẹ́ yín bàjẹ́ lórí ayé ìbátò lọ. Ó yá, ó yá, ó yá, máa lanu, begin to decree, bẹ̀rẹ̀ sí sọ, iṣẹ́ ọ̀tá bàjẹ́ lórí ayé mi ní orúkọ Jésù. Gbogbo tí ta ti ṣe nínú ayé mi, gbogbo ta ti ṣe nínú ayé àwọn ọmọ mi, ohun tí ọ̀tá ti sọ sílẹ̀, ìkàyàbá, ogun àjogúnbá, ìkàpáyàbá, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ní orúkọ Jésù, ogun àbínibí, ó yá, ó yá, ó yá, ìwọ ogun yìí, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀. Májẹ̀mú àgbègbè tí ò fẹ́ fàyè gbọ́ ní orúkọ Jésù, ní kàpátẹ kejì àdá lè brẹ́ńdò tí kàlàbà kó sáré, ó yá, ó yá, ó yá, ó yá, borúkọ Jésù, borúkọ Jésù, ìwọ ogun ìwọlẹ̀, ìwọ ogun ìwọlẹ̀, ìwọ ogun ìwọlẹ̀, ìwọ ogun ìwọlẹ̀, ìwọ ogun ìwọlẹ̀. Ask the Lord, the Lord to destroy. Ask the Lord to put it to shame in the name of Jesus, to put an end to your struggle, to put an end to your disappointment. Olúwa fi òpin sí, Olúwa fi òpin sí ìdààmú ayé mi lónìí ní orúkọ Jésù. Ìdààmú ayé mi lónìí, Ọlọ́run lánàá gbàdúrà. Ìdààmú ilé mi lónìí, ìdààmú lórí ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Gbogbo tó fẹ́ fàyè gbà mí, ẹ pé orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, bẹ̀rẹ̀ sí bá alágbára ẹ wí, alágbára tí ń ṣẹ́ lòdì, alágbára tí ń ṣẹ́ bàjẹ́, alágbára tí ń ṣẹ́ dàrú lórí ayé mi ní orúkọ Jésù, alágbára tí ń ṣẹ́ pàṣẹ́yìn, agbára tó fẹ́ sọ ọ́ dára ìmọ̀ṣẹ́ ènìyàn ní orúkọ Jésù. Lè pèdé kàbà, Tó dá kí tiẹ̀ yàtọ̀ fún ìtìjú ní orúkọ Jésù. Lè pàrọ̀ sàtẹ́yàwá in the name of Jesus. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù. Olúwa ti gbé ayé mi níjà. Mo ní ìjà míì is a spiritual battle, kò ṣe bájà. Physical battle cannot fight it. There is no way you can fight a spiritual battle with a physical battle. Kò work. There is no way. Kò lè ṣiṣẹ́. Where you think, ah, is the physical, are you going to apply the physical aspect of life to it? Kò lè ṣe, except you accept, you put in the physical, you apply the spiritual battle to be able to conquer the spiritual one. Ẹni tán náà lójú àlá, ta ló fẹ́ sọ yẹn fún? Even the doctors or even when you are explaining yourself to doctors or to church, a rò pé bí ẹ sọ pé ẹ wà okay, àmọ́ kúkú wà okay. Hallelujah. Gbàmí kò ṣe sọ fún yàn, tó ṣe sọ fún yàn. Gbogbo ogun tó bò mọ́ra, lórúkọ Jésù, Ọlọ́run yóò fún ọ ní ìṣẹ́gun. Gbogbo ohun tí ò ṣe sọ, etí wo ló ń gbé ilé ìpín nǹkan báyìí máa ṣẹlẹ̀? Ẹnìkan, I'm talking to you right now. Ẹnìkan mọ̀ gbogbo ohun tó bò mọ́ra tí ò ṣe sọ. Ẹnìkan wà ládùúgbò yìí, ó ní nǹkan tí mò ń gbọ́ o. I'm hearing something. Gbogbo ogun tó bò mọ́ra tí ò ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ sí ẹ tó sọ fún yàn. Gbogbo ogun tó bò mọ́ra tí ò ṣe sọ, gbogbo tó ń yí mọ́ra, lórúkọ Jésù, kó wọlẹ̀. Ó yá, gba ìṣẹ́gun rẹ lónìí nípa gba ẹ̀jẹ̀ Jésù àti májẹ̀mú rẹ̀. Mẹ̀kẹ́lì àmàṣíkàbà, receive your victory. Nípa agbára àjíǹde, receive your victory. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ọjà tó ṣẹ́ lónìí. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ogun náà. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ ìdààmú náà. Olúwa, tú mi sílẹ̀ lọ́wọ́ agbára náà. Ẹ̀yọ́ ní kàkiri àwọn ọmọ Ọlọ́run, sọ mí di òmìnira. Ọmọ Ọlọ́run, sọ iṣẹ́ mi di òmìnira. Ọmọ Ọlọ́run, sọ ìrìn àjò mi di òmìnira. Ó yá, sọ́dà dùà orúkọ Jésù. Àìmọ̀ káìmọ̀ ṣáìdà. Ó yá, ó yá, ó yá, kọ́lọ́run kò sọ ẹ́ di òmìnira. Màtórí àmàkótórí àmàkàbà màtórí àmàkúsàkàbà màtórí àmàkúsèkèlè àmàkàbà màtórí àmàkúsòtóyàbà làpẹrẹndò kíkẹrẹkẹrẹbọ. Ó yá, Ọlọ́run kò sọ ẹ́ di òmìnira. Ó yá, agbára májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ kò sọ ẹ́ di òmìnira. The power of God to set you free. The power of God to deliver you. Agbára Ọlọ́run kò sọ mí di òmìnira. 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 Agbára Ọlọ́run kò bó ogun náà wí. Agbára Ọlọ́run kò sọ mí di òmìnira. Ní orúkọ Jésù. Ogun tó máa ń ṣe, ohun tó máa ń ṣẹlẹ̀ ṣe láàárọ̀. Mẹ̀tẹ́lì àmàkùpà gàgàbọ̀ lè sí ndèdè kò pẹ́ẹ́lí kẹta lè sí ndèdè bàtàlíà. Gbogbo tó máa ń ṣẹlẹ̀ sí ìgbà tó bá fẹ́ gba eré nípa ìgbà tí ìgbà ìrànlọ́wọ́ bá fẹ́ dé fún ayé ẹni, ní orúkọ Jésù. Gbogbo kàtáyà bá yẹ sàyíyàbá lẹ́ńpọ̀dọ̀ kàtáyà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, látòní lọ, Olúwa, bá mi tú orí ayé mi sílẹ̀ níbi tán bo orí ayé mi mọ́lẹ̀ sí. Olúwa, gbé orí ayé mi jáde níbi tí ayé borí ayé mi mọ́lẹ̀ sí o. Ọ̀tá ayé láìkan borí ayé ẹni mọ́lẹ̀. Jacob kò bá ṣe ẹrú kúnlé Lábánì ni, a kò máa sìn ni nǹkan ò ní di nǹkan kan, kò ní di orílẹ̀-èdè tọ́lọ́run fẹ́ kó dì àfi tó bá kú. That means certain place you have to come out of the place. Hallelujah. I think we look at the word of God, we can see the certain place you have to leave the place, and certain people you have to leave them for the glory of God to manifest in your life. Jacob, Ọlọ́run sọ fún Abraham pé kó kó lé bàbá ẹ̀ láì níbi ìran òní ṣẹ́ mọ́ lára, ibẹ̀ ló máa kú sí. And you look also, God told Jacob to leave the house of Laban to return to Bethel. Ah, kúrò nílé Lábánì. It's not that he's not really doing well. He's doing well a little bit. But I mean, a little success, we think. I mean, the God has something better and also has something bigger for us than what we have. We only satisfied with a little blessing. Ọ̀pọ̀lọpọ̀ tó lọ́wọ́ ti fún wọn ní eré kékeré báyìí tó yòókù. You need that means God has more. And also we don't know what's ahead that is coming. That those things that you have today probably that will not be enough for the tomorrow. That's why you need God at all time. Ọ̀pọ̀lọpọ̀ eré kékeré báyìí tó lọ́wọ́ bá ti fún wọn.
Ó tán yòókù. Ǹjẹ́ o mọ̀ pé ire kékeré yẹn ó lè able to, ǹjẹ́ ó lè dúró fún ohun tó ń bọ̀ lọ́jọ́ iwájú? That's what we don't know. Orí kékeré, a little blessing. Ọlọ́run jókòó jọ ilé tó mi kàn, ohun tó sì ń bọ̀ lọ́jọ́ iwájú, ire kékeré tó gbé lọ́wọ́, ó lè má lè tó fún. That's why we need God at all time. So at all time is God to bless your life. Ire kékeré. So Jacob bá ló sílé Lábánì, ibẹ̀ ni ò bá kú sí. Yóò ṣàmúnisìn bẹ́ẹ̀ kú ni. Kò lè ju Lábánì lọ láéláé. Ṣùgbọ́n Ọlọ́run kò jáde kó bẹ̀. Ọlọ́run kò padà. Ó sì gbọ́ràn. Obedience, listen to what God is telling us, is also a very key to the blessing of our life. Ìgbọ́ràn sí Ọlọ́run ìní òǹkí of our blessing. When God is telling you stand up, you stand up. Go there, you go there. Is the main key to the blessing of our life. Ẹ̀mí ìgbọ́ràn, etí ìgbọ́ àti àyà tí ń gba ohun tí Ọlọ́run sọ ṣe. The Lord will release it upon our life. Ọ̀run yóò yọ̀ǹda ẹ̀. The Lord will release it upon you. Ọ̀run yóò yọ̀ǹda ẹ̀. Ọ̀run yóò yọ̀ǹda ẹ̀ sórí ayé rẹ̀. Ọ̀run yóò yọ̀ǹda rẹ̀ sórí ayé ọmọ rẹ̀. Ojú gbàgbọ́ ò ní tì ọ́. Ẹ pé orúkọ Jésù. Bakali ma ó sotori amakali bakaya. Losontori amakali makali masarkataria. Bacteria ndabrokata. Lónìí jẹ́ kó gbìn ẹṣẹ́ pátá. Mẹsùntò pranda kili bakali masaya. Gbogbo tó wà lọ́nà ayé mi tó ń di mi lọ́wọ́. Ní mprendo sikiraba. Ibi tán rí ayé mi mọ́lẹ̀ sí. Ní orúkọ ọ̀run kó lọ wú jáde. Gbogbo ẹni tó gbé ògo pamọ́ nínú ayé rẹ̀. Gbogbo ẹni tó gbé ògo tó jẹ́ kó ògo tàn. Ní orúkọ Jésù, abáwọn rere jẹ́ máa yé ẹni lára. Ajírégbé ní orúkọ Jésù. Gbogbo iṣẹ́ wa lónìí kó dópin. Ẹ fi orúkọ Jésù. Màtẹ́ríà makoso tó yaba. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Remember, this is the first Saturday of the month. So if you have a testimony, again, if whether you want me to share it, that means in a form of text, or you want to give your testimony or thanksgiving, láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Begin to text me now. Ẹ lè máa sọ pé mo ní testimony o, mo ní testimony. So you text 24059325. So I see. I'm not mi ní kẹ́ pè mí báyìí o. So mi ní kẹ́ pè mo ní you can just text me. So I look at the text. So I call you. Èmi máa pè. Hallelujah. Mi ní kẹ́ ẹ jẹ́ ká porúkọ Jésù. Olúwa dá mi lóhùn. Jẹ́ kí ayé mi náà kó mú oore jáde. Jẹ́ kí àkókò ayọ̀ tèmi náà dé. Olúwa, jẹ́ kí àkókò ayọ̀ tèmi náà kó farahàn. Jẹ́ kí èmi náà rí ìgbà lò láyé. Jẹ́ kí èmi náà rí ìgbà rere lò láyé. Jẹ́ kí ọmọ mi rí ìgbà rere lò láyé. Jẹ́ kí èmi náà ní ayọ̀ ohun rere. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ọmọ Ọlọ́run lánàá ó gbàdúrà. Orúkọ Jésù. Somebody pray. Ó dá kí wọ́n rere kó dé bá ọ. Ó dá kó rí ìgbà ohun rere lò láyé. Ojú òun rere gbọ́dọ̀ tì ọ́. Màkéké tẹ́tẹ́rí àmàkàṣà. Orúkọ Jésù. Ó dá kó rí ohun rere lò láyé. Somebody pray that prayer. Ó dá kí ìgbà rere kó kàn ọ́. Ó yẹ, ó dá kí ìgbà ayọ̀ kàn mí ní orúkọ Jésù. Ó dá kí májẹ̀mú àṣeyọrí kó wọnú ayé mi lọ. Májẹ̀mú àṣepé kó wọnú ayé mi lọ. Ẹ pé orúkọ Jésù. Ó dá kí wọn náà ní ẹ̀rí ohun rere. Ó dá kí Ọlọ́run kó fi àyè ohun rere gbà ọ́. Ó yá, gbàdúrà. Ó dá kí Ọlọ́run kó fa àyè ohun rere gbà ọ́. Ẹ pé orúkọ Jésù. Ó dá kí Ọlọ́run kó fa àyè ohun rere gbà ọ́. Ẹ sọ fún Ọlọ́run aláyè. Mo ló dúró kí Ọlọ́run kó fa àyè ohun rere gbà ọ́. Ẹ pé orúkọ Jésù. Ó dá kí Ọlọ́run kó fa àyè ohun rere gbà ọ́. Ẹ pé orúkọ Jésù dára. Ó dá kí Ọlọ́run kó fi àyè ohun rere gbà ọ́. Somebody pray. Maya tata labayaba. La prendo sukayaba. La prendo kapelegebo. Basentoriaba. Ali masira. Thank you, my daddy. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan fẹ́ kó gbàdúrà. Mo ṣe ń wò ẹ̀yìn wọn ẹgbẹ́ pé èèyàn gbéná sórí. Ẹ o ẹ bẹ́ẹ̀ kẹ́nìkan gbàdúrà. Sọ fún Ọlọ́run, Olúwa, sọ tí mò ń gbé kiri. Bẹ́ẹ̀ pé iná ń jó lórí èèyàn. It can be two things. Bóyá iná Ọlọ́run ló ń jó lórí mi. So you have to understand what God is saying at the Lord. But pé iná, pé nǹkan wà lórí èèyàn, iná iná ni. Ah, pastor, fire nìyẹn. It can be fire. Hallelujah. Praise the Lord. But ẹ ta de òbí lórí o. Ẹ kúrúkọ Tí mo gbèrú, gbogbo tó wà ní ayé mi, gbogbo tí mo ń gbà kiri, Olúwa sọ mí kalẹ̀ lónìí. Gbogbo ẹrù Sátánì nínú ayé mi, Olúwa gbé kúrò. Ọlọ́run, mo gbé ẹrù wúwo yìí wá. Sọ fún Jésù, Ọlọ́run, mo gbé ẹrù wúwo yìí wá. Olúwa, gbà á fún mi ní ìsinmi. Arábìnrin orísun ẹ̀jẹ̀ yẹn, ó gbé ẹrù wúwo wá ọdún 12 kí ẹ̀jẹ̀ jáde lára èèyàn. Ìdààmú onídààmú gbà ni o. Bíbélì bó ti ta gbogbo nǹkan tó ní. And he has suffered in the hands of the doctor. Wọ́n ti gba nígbò. Wọ́n ti gba ní ègbò. Wọ́n gba nígbò dáadáa. And the only last hope, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ níbí. Ohun tó máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Màá fọwọ́ kan bàbá yìí o. Tàbí máa fọ́ tàbí kò yẹ kó fọwọ́ kan Jésù. Bí wọn kò yẹ kó tẹ̀lé láàárín, she's unclean during that time. During that time she's unclean. Hallelujah. Nítorí ó ní ẹ̀jẹ̀ lára, kò yẹ kó now by grace, and we are the blood of Jesus are clean that Ọlọ́run ò kà yẹn sí ọba mọ́. But during that time you don't have to. I don't know whether some people are in that, they don't go to church. I don't know, but I don't believe in that. Hallelujah. Because the blood of Jesus Christ has finished the Lord. The blood, yes. There's no such ceremony anymore. God does ceremony is a ceremony. Jesus Christ has completed and perfected through him. So kò yẹ kó tẹ̀ fọkàn Jésù. And even though we can see in Old Testament the grace of God, nínú Old Testament we can see orí ọ̀fẹ́ Ọlọ́run. Kò yẹ kó fọkàn Jésù, kò yẹ kó tiẹ̀ fọwọ́ kàn. Torí she's unclean, ẹ̀jẹ̀ ń dà lára ẹ̀. Ṣùgbọ́n that's our last hope. Ìrètí ẹ̀ ni pé ah, lẹ́nìí ni owó ti tán. Òun ò lè lọ sáàrin ìgboro mọ́. Òun ò lè báyàn ṣe mọ́. Òun ò lè báyàn, gbogbo èèyàn sá fún òun. Tó bá dúró sí wọn ti mọ̀ 2 minutes báyìí pé ah, oúnjẹ Áfíríkà ni. Hallelujah. Wọ́n sáré mọ̀ pé ìwọ onírùn yìí. Bẹ́ẹ̀ ó ti di ìtìjú. Ẹ̀rọ ẹbí ò ṣe lọ mọ́. Ọ̀rọ̀ ò ṣe bá sọ̀rọ̀ mọ́. Kò ṣe ta ló fẹ́ bá sọ̀rẹ́. Kíákíá yẹn ti sá. Ẹni tó bá dó tì ọ́, èèyàn láyé tó bá gbé fóònù ẹ lákọ̀ọ́kọ́, tó ń gbé lẹ́ẹ̀kejì, ẹlẹ́kẹ̀ẹ́ mi ìbúrò yín, ó tọ̀nà, ó lọ́dún. Bàbá èlé ń fìyàn lẹ̀. Èèyàn kàmá èèyàn lọ́wọ́ kan pápápá. Hallelujah. Lọ́wọ́ kan pápápá ní jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ròpin pé àníṣe ohun tó bá máa jẹ́ ló jẹ́ lónìí. Màá fọwọ́ kan máa yìí, màá fọwọ́ kan. Ó sì pinnu ọkàn rẹ̀ pé tóun bá dẹ̀ fọwọ́ náà nígbà wọ́n pé ah, tóun bá fọwọ́ kan máa yìí, not the faith. That's why we say the faith of the pastor cannot help you. Pastor yìí náà bàbá jáde lẹ́nu ẹ̀, kí náà máa jáde lẹ́nu ẹ̀ báyìí tí o bá nígbàgbọ́, kò sí nǹkan kan. I'm telling you the truth. Ọ̀pọ̀lọpọ̀, if you believe in pastors and believe wòlíì àbí no, ìgbàgbọ́ tí ẹni kọ́kọ́ build náà. Tí ìgbàgbọ́ tí o bá ní nǹkan kan nínú, irọ́ ní gbogbo ẹ̀. Jésù gangan ó débi kan, kò lè ṣe nǹkan kan. Jésù Olúwa, the man with the full of authority and power, but the people cannot perform the, kò yẹ kó lágbára láti ṣe, ṣùgbọ́n agbára yẹn kò lè pass on to those people because the faith did not connect. Jésù ní agbára yẹn lọ́wọ́, but those people, their faith did not connect with the power. Agbára yẹn ò lè wọlé sí àwọn torí pé wọn ìgbàgbọ́ ò sí. Jésù, everyone that heals, he healed them by their faith. Ìgbàgbọ́ rẹ ó mú ọ lára dá. Ẹgbọ́n tó sọ, ìgbàgbọ́ ẹ ló mú ẹ lára dá o. Ìgbàgbọ́ ẹ nú ẹ kó lè ṣe, kò ṣe ìgbàgbọ́ pásítọ̀ fún ìwọ. Sometimes God override because of his covenant ẹ kankan, ṣùgbọ́n ìwọ láti kọ́kọ́ ní ìgbàgbọ́ ẹ láti kọ́kọ́ múnádóko. Your faith must be solid. You must develop your faith. And how the faith comes, I told us, simple. Faith cometh by not by prayer. Oh, faith cometh by hearing. Listen to the word of God. Ní pípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ìgbàgbọ́ ṣe máa ń wá. Yes, Olúwa lè ṣe. Yes, Olúwa kò ṣe nípa àdúrà. Faith cometh by hearing, and without faith you can't see God. Láì ní ìgbàgbọ́, o ò lè rí Ọlọ́run. Láì ní ìgbàgbọ́, you can't see the miracle of God. So faith is what that will bring your healing.
Ọ̀pọ̀lọpọ̀ máa ń gbàdúrà pé òun gbàdúrà, ṣùgbọ́n ìgbàgbọ́ ò tí ì tó ní. Òun gbà tó bá pàtó, ṣùgbọ́n when your faith is there, the power is going to connect and the miracle is going to happen in your life. Ìgbàgbọ́ ni. Pásítọ̀ bá gbiná sínú kí náà ń dún lẹ́nu ẹ̀ tí ò ní ìgbàgbọ́, kò sí nǹkan kan, kò sí wọn náà pè kò sí nada. Hallelujah. But when you develop your faith, pàtó mú ìgbàgbọ́ rẹ múnádóko, I can God can do it. Jésù gan mọ̀ pé arábìnrin wà bẹ́ẹ̀, but the faith of that very woman connect her to the source of power and she touched him. Ó ní tóun bá lè fọwọ́ kàn án, ó ní tí bá lè fọwọ́ kàn ìtẹ́sí aṣọ rẹ̀. There's a one thing there that the healing. So ó fọwọ́ kàn, ó yẹ fọwọ́ kàn wáyé, agbára jáde lára Jésù and because something connected with him. Nǹkan kan pa agbára jáde lára ẹ̀, agbára jáde, èrò pọ̀. Ó sọ pé nǹkan kan jáde lára mi. Jésù Olúwa mọ̀ pé nǹkan jáde, something, nǹkan ti tap, ẹnìkan ti tap agbára, ẹnìkan ti tap agbára. Hallelujah. Ẹnìkan ti tap agbára. Peter sọ pé àlè kí ló ń ṣe é? Gbogbo èèyàn ló fọwọ́ kàn, gbogbo èèyàn ń fọwọ́ kan Jésù, but they are not connecting with faith. Ebi wọn fọwọ́ kan Jésù, èrò ń pọ̀ náà. Peter náà sọ pé Jésù, gbogbo èèyàn ń fọwọ́ kàn ẹ́ nà á, ṣùgbọ́n ẹni tó fi ìgbàgbọ́ fọwọ́ kàn ní ìyanu ṣẹlẹ̀ ní ayé ẹ̀. Gbogbo èèyàn ń fọwọ́ kàn. So it's not about touching him like that, but the faith that connects with him. Ìgbàgbọ́ tó fọwọ́ kàn, ọwọ́ ìgbàgbọ́ tó kan Jésù ló mú ìyanu jáde. So today, as you connect with faith in your heart, bó o ṣe fi gbàgbọ́ tọ̀ Ọlọ́run wá lónìí, lórúkọ Jésù, ìyanu rẹ kó ṣẹlẹ̀, ìyanu rẹ kó ṣẹlẹ̀, ìyanu rẹ kó ṣẹlẹ̀, ọ̀nà àbáyọ rẹ kó là, ọ̀nà àbáyọ rẹ kó là, ọ̀nà àbáyọ rẹ kó là, ọ̀nà ògo rẹ kó fara. As you connect with faith with him, ọ̀nà kàbírò sírí bukali bukaya, as you connect with faith with the Lord, bó o ṣe fi gbàgbọ́ kàn án, gbogbo ẹja ńlá tí ń domi ayé rẹ rú, ọwọ́ alágbára, ọwọ́ ẹ̀ka ènìyàn, ọwọ́ àwọn ẹni ẹ̀jẹ̀, ní orúkọ Jésù, ọwọ́ abínú ẹni, ọwọ́ tí ń daṣẹ́ arínirú, májẹ̀mú kí májẹ̀mú, agbára, ètekéte nínú afẹ́fẹ́ lèbáàrí màkàpàtà ní àtàyíkàtàyíra rẹ, ní orúkọ Jésù tó lòdì sí ògo, ó yá kó pòórá, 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 kó pòórá. Gbogbo ènìyàn bí ẹranko, gbogbo ènìyàn bí ẹranko nínú ayé ẹ, lórúkọ Jésù kan wọlẹ̀. Àwọn ènìyàn bí ẹranko wà. Mo sọ fún yín, ẹnìkan ti pa olóńgbò rí, gbàtú dẹ̀ máa wọlé, màmá ẹ̀ ló kú. Lórúkọ Jésù, gbogbo àwọn èèyàn bí ẹranko nínú ayé rẹ lónìí, gbogbo àwọn èèyàn bí ẹranko, gbogbo àwọn àjèjì ẹ̀mí, gbogbo àjèjì ẹ̀mí, gbogbo agbákágbára, gbogbo ètekéte mọ̀kọ́lì àmàkárì màkàsà, gbogbo èèyàn tí máa ń sara ẹ̀dẹ́ ẹranko. Mo ti rí èèyàn tó, mo ti rí ẹ àìtóbi, mo fo pé wọ́n ní mo rí ẹyẹ tó nígbà yìí kò yẹ kó bá pé ó ṣe mistake wọlé, ó wọlé kẹ́kẹ́kẹ́ báyìí tí mo ń wò báyìí ẹ̀ ó sì rà wọlé lọ yá, ó gbójú lè wọlé. Yìí kàbáàrì bá sí àrà kúndà yàrá. Gbogbo èèyàn bí ẹranko nú ayé ẹ lónìí, lórúkọ Jésù, ó yá wọlé, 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 wọlé. Gbogbo májàmú bí kàbàdọ́rì àbá sọ̀ndẹ́lì àmọ̀kọ́mblẹ̀ lè súndòlì màkàndìlẹ̀ káyì làbúrándẹ̀ kẹ́lá kò ń ṣe lọ́sàn-án, lóru báyìí ṣe ẹyẹ máa ń fò lóru ìdájí báyìí ra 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 kọ́kọ́ fò lọ, ó ṣe bẹ́ẹ̀ pé wọ́n sí ẹyẹ mẹ́ ra ra wọlé kẹ̀kẹ́ kẹ̀kẹ́ ra wọlé ń bọ̀ láti pàdé. Lórúkọ Jésù, gbogbo agbákágbára abarijẹ́nu ayé rẹ̀, aṣọ rẹ̀ ló fún gbogbo ẹni tó ń da ayé ẹni mọ́lẹ̀ nípa gbá májẹ̀mú àtọ̀rọ̀ rẹ̀, ẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ májẹ̀mú tí ń ba ayé jẹ́. Gbogbo tó dààmú ọkàn tó fi wọnú àdúrà yìí, gẹ́gẹ́ bí arábìnrin yẹn, orísun ẹ̀jẹ̀ yẹn, ibi tó ti rò pin, ibi tó ayé sọ pé kò sọ́nà àbáyọ, ní orúkọ Jésù, ọ̀run kó dìde fún ìrànlọ́wọ́ rẹ̀. Ọlọ́run Ísírẹ́lì kó gbé ọ níjà. Ọlọ́run Ísírẹ́lì kó dìde fún ọ. Kọ́lọ́run kó daṣọ àṣírí bò gbogbo kò táyé gbẹ fún ayé ìráyé ọmọ rẹ̀, lórúkọ Jésù kan jì síbẹ̀. Gbogbo májẹ̀mú tí ń ṣẹ́ lòdì kó di asán.
Ó yá, lọ rí ìyanu gbà, lọ rí oore ọ̀fẹ́ gbà, lọ rógo lò, lọ rógo lò, lọ rógo lò, lọ rógo lò, lọ rógo lò. Ètò ọ̀nà táyé sábà wọn dí, mo sọ pé ò ní rí ìyanu yẹn lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó lo agbára ẹ̀ lórí ẹ̀. Mo ní kí Ọlọ́run kó lo agbára ẹ̀ lórí ẹ̀. Ẹ lọ rí ìyanu. Àdúrà yẹn kó gbà, ojú òní tì yín láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín, àmín, àmín. Kẹ́ tó bèrè tẹ́lẹ̀, let us do this testimony quickly. And I think somebody text yesterday. Later on, I saw it later on. And it come, I think, yeah. Let me look at it first, and then before I call others, I think, yes, I think, okay, that person, okay, really, I don't know, the name is not here. Thank you. The name is say, "Good morning, Pastor. I want to thank God for healing me as I have been sick for the past week for sickle cell crisis. God is good and faithful." Ẹnìkan dúpẹ́ fún ìwòsàn pé Ọlọ́run wò wọ́n sàn fún àìsàn sickle cell crisis náà, pé God is good and is faithful. Wọ́n á gbàdúrà fẹ́ni lórúkọ Jésù, ogun ìkó wọlé pàpátá. Father, we thank you, Lord Jesus, for your healing. Lord, we thank you, Lord, for your healing, O God, in the life of this person. Now I pray, let the healing be permanent in the name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù kó dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ náà. Omi ara rẹ̀ kó di omi ara Jésù. Ah, thank you, my daddy. Oh, thank you, my daddy. Oh, thank you, Jesus. Ẹ̀jẹ̀ omi ara rẹ̀ kó di omi ara ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ kó di ẹ̀jẹ̀ Jésù láti ní lọ. Láti lọ kó mọ̀ ṣe gbúrú àìsàn yẹn mọ́. Lórúkọ Jésù, kí àìsàn yẹn kó di ìtẹ̀mọ́lẹ̀. Kó ní ìṣẹ́gun lórí ẹ̀ pátá. Lórúkọ Jésù, ó ti fi ọpẹ́ fún Ọlọ́run. Ọpẹ́ rẹ̀ kó pọ̀ ní gbogbo ọ̀nà. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen. Hallelujah. Hallelujah. So, okay, tomorrow, I'm trying to see, today is, let me see. I'm trying to look at my day. Okay. Okay, let me see whether I'm trying to, okay. Somebody say, okay. I will read around. They say, "Good morning, sir. I want to testify of God's goodness. The Lord did it again. I made three requests during one of the special fasting and prayer season. God just accomplished the third request. My blessing, my household with a grand baby. I just want to thank God." Ọba tó gbọ́ àdúrà proclaim that is let me look at it. That okay. Ọba tó ń gbọ́, let me look at it. See. Ọba tó ń gbọ́ àdúrà and proclaim that God on this mountain, even the first blessing, the enemy came back to challenge. I know my God have settled it already. No one has been given authority over it again. Thank God for all your support at all times. Lórúkọ Jésù, ìyanu yín lórúkọ Jésù kò di mímọ̀. Ọpẹ́ yín kò pọ̀ sí ní gbogbo ọ̀nà. We establish this word before the Lord as you have given your testimony, that your testimony shall be permanent in the name of Jesus. I pray that the blessing of God will continue in your life. Ohun tọ́lọ́run fún yín kò ní bàjẹ́. Ohun tọ́lọ́run gbélé yín lọ́rùn kò ní bàjẹ́. Ire yín kó pọ̀ sí. Ayọ̀ yín kó kún. Ọ̀nà àbáyọ kó là. Adó tí ayé ẹni tí ń gbógun tí ayé ẹni kó wọlẹ̀. Lórúkọ Jésù, kọ́lọ́run kó tẹrí ogun náà bá. Kọ́lọ́run kó tẹrí ogun ẹni ẹ bá. Kẹ́ ẹ dẹni ìṣẹ́gun. Kẹ́ ẹ dẹ ọpẹ́ yín kó pọ̀. Let your testimony increase. In Jesus' name, our Lord, we pray. Amen. Okay, now let me see. Okay, now okay, let me now I call now. I don't know what I, okay, like so if I call, I just pick up your phone. Okay, I've read that. Okay, that person. Okay, I have a testimony. Okay. Now I'm calling the number four that starts with four. Okay, maybe I say you should call. I don't know. Maybe I will just mention you call. So just call the number start with 432. Or I should call you. I don't know. Try. Okay. The number 432. If you know your number, 432, just call. Or I call you. If you call or I call you. The one that say I have a testimony, sir.
You can call 432. I don't want to give your phone number. That's why. 432. You can call. Anyway. See number is okay. Let me call. Okay. You can call me. Okay. Nice. Okay, I call the person. Okay. Ẹ kú orúkọ Jésù. Olúwa, ohun tí mo ti retí yóò ṣẹlẹ̀. Ohun tí mo ti retí yóò ṣẹlẹ̀. Hello.
No, sir. Good morning, sir.
Good morning. Yes, my friend. Ẹ sọ pé ní testimony.
Bẹ́ẹ̀ni, sir.
À ń gbọ́ yín.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe nínú ayé mi àti nínú ìdílé mi. Bí about 2 Saturdays or 3 Saturdays ago nínú prayer, ẹ sọ wípé àtọkọ àti ìyàwó wọn máa dúpẹ́ láìpẹ́. That same week, mo ti process ìwé ọkọ mi for a while, but that same week ni wọ́n pè wọ́n fún interview ní Nàìjíríà. Mo fẹ́ dúpẹ́ nítorí ilé ìtorí àtijọ́ yìí ti ń gbàdúrà, mo dẹ̀ dúró pé Olúwa gbàdúrà mi. Then another one tí mo tún fẹ́ dúpẹ́ lé lórí ni orí iṣẹ́ tuntun tí Olúwa ṣe pèsè fún mi. Mo nígbà tí mo ṣe fáwọn iṣẹ́, it was very funny fúnra mi gan. Mo gbé àtúkọ̀ ní pé mo really perform to even my own expectation. But miraculously, mo kàn rí pé wọ́n send offer letter sí mi pé kí n wá bẹ̀rẹ̀ iṣẹ́ nítorí ilé ìwé ṣe wá dúpẹ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sá.
Hallelujah. Ọlọ́run á gbé ọ̀gá ọmọ rẹ fi ọpẹ́ padà fún ọ pé ìwọ Ọlọ́run ṣé o. Pé fún ohun tó ṣe, ìwọ tó wọ́n dá ọpẹ́ padà fún ọ pé ìwọ ló ṣe o. They acknowledge you, they give all the glory back to you. Àti gbogbo ògo fún ọ Jésù. Ìwọ oníṣẹ́, ìwọ lábániṣe, ìwọ ló ń fún wọn rí, ìwọ ló ń fún yàn ní ohun gbogbo. Àwa dá ọpẹ́ padà fún ọ Jésù, gba ọpẹ́ yìí. Olúwa gba yìí, Olúwa gba ọpẹ́, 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 Olúwa gba yìí. Olúwa gba ọpẹ́, Olúwa gba yìí, Olúwa gba ọpẹ́, Olúwa gba yìí, Olúwa gba ọpẹ́, Olúwa gba yìí, Olúwa gba ọpẹ́, Olúwa gba yìí. Jésù gba ọpẹ́, Jésù gba yìí, Jésù gba ọpẹ́, Jésù gba ọpẹ́, Olúwa gba yìí, Olúwa gba ọpẹ́. Lórúkọ Jésù ti dá ọpẹ́ pa ọpẹ́ yìí yóò pọ̀ sí. Ọpẹ́ lórúkọ Jésù yóò pọ̀ sí. Ògo yóò farahàn. Ẹwà rẹ kó bú jáde. Lórúkọ tó ti ṣe lórúkọ Jésù, àfẹ̀jẹ̀ Jésù yíká. It shall be permanent. Lord, you will do more. Wàá ṣe sí, wàá ṣe eré sí. Ọkọ wọn àti ìdílé wọn lórúkọ Jésù. Ìwọ Ọlọ́run yóò mú ayọ̀ wọn kún ní gbogbo ọ̀nà. Ìwọ Ọlọ́run yóò mú ayọ̀ wọn kún ní gbogbo ọ̀nà. Ayọ̀ wọn yóò pọ̀ sí. Bẹ́ẹ̀ ni wọn yóò sì dùn. Bẹ́ẹ̀ ni yóò sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Màá kàn bí lọ́wọ́ ṣé ìdílé ọba láti wà ní àdúgbò?
I'm not sure because wọ́n sọ pé wọ́n ní mo rí ìmọ̀ ilé ọ̀pọ̀, wọ́n ní ilé ọba ní side daddy mi ṣá.
It's okay. Kọ́lọ́run kó gbàdúrà fún yín.
Àmín Jésù.
Mo ní gbàdúrà fún yín ní adé tí mò ń wò yìí. Lórúkọ Jésù, kọ́lọ́run kó súre fún yín o.
Àmín.
Àmì orin kó bẹ̀rẹ̀ sí bá ayé yín pàdé.
Àmín.
Àmì orin lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí bá ayé yín dàpọ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Láì lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín. Yes, ẹ ṣé sir.
God bless you. Let me see. We do this quickly because of our time. Let me see. Let me see. Somebody have a testimony. I'll call. Okay, I've called that number. Okay. Okay. Let me see. Please have a testimony. Please have it. I'm trying to see the number that I just called. Because if I say you should call, okay. Okay, I've seen it. Okay. Ẹ má bínú. Ẹ bẹ̀rẹ̀ sí gbàdúrà pé Olúwa ṣeun ìyanu ayé mi, jẹ́ kí ayé mi kó mú orí jáde wá. Jẹ́ kí ògo mi kó bú jáde. Bẹ̀rẹ̀ sí gbàdúrà. Sọ fún Ọlọ́run kí ayé wa kó mú orí jáde wá. Okay, let me call this person. I hope that I'm not okay. Okay. Ẹ pe orúkọ Jésù. Kọ́lọ́run kó mú orí jáde. Hello? Let me see. Hello?
Hello, hello, sir.
Yes, ma'am. Yes, ma'am.
Good morning, sir.
Good morning, ma.
Yeah, mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for journey mercy. I traveled to Nigeria last month, even though it was kind of scary before going. I was a little bit troubled, but I wanted to go because of things that I wanted to do back home.
Safely, and I came back safely. To Lagos, to Ondo State, to Oyo State. I travel around. And I thank God for His protection over me. There are some that went, they didn't come back. I'm not mocking them, but I'm just giving God the glory for His protection over me and over the children that I left behind that I came back safely. So I just give God the glory, and I thank you, sir, for your prayers. Thank you, and I thank God.
Olúwa ṣe. Ọlọ́run á gbé ọ̀gá fún ìrìn àjò nínú gbogbo ká máa dúpẹ́. Arábìnrin dá ọpẹ́ padà fún ọ fún ìrìn àjò tó bá wà rìn. Èyí tí ó pa wọ́n mọ́. Ní èmi ó pa wọ́n mọ́ ní àyà pípé ọkùnrin tó sinmi lé ìwọ Jésù. Àwọn pa wọ́n mọ́ ní ìrìn àjò náà. Jésù gba ọpẹ́ yìí. Olúwa gba ìyìn yìí. Wọ́n ti dá ọpẹ́ padà fún ọ. Jésù gba ọpẹ́ yìí. Jésù gba ìyìn yìí. Jésù gba ọpẹ́. Jésù gba ìyìn. Ohun ògo kó ṣe ẹnu ayé arábìnrin yìí. Ọpẹ́ rẹ̀ tó pọ̀ sí. Ààbò náà kò dájú. Gbogbo tó máa ń fa ohun rí sẹ́yìn, Ọlọ́run bá ọ láti sísìn lọ. Gbogbo okùn tí ò ń ṣe ti Ọlọ́run, kọlọ́run kò gbé. Gbogbo tó máa ń fa ohun rere sẹ́yìn, gbogbo okùn ìsopọ̀ tó máa ń fa ohun rere sẹ́yìn, lórúkọ Jésù, kọlọ́run kò gbé láti sísìn lọ. Lórúkọ Jésù, kọlọ́run kò gbé láti sísìn lọ. Gbogbo tó máa ń fa ohun rere sẹ́yìn, kọlọ́run kò bàjẹ́ láti sísìn lọ. Ẹ gba ìtúsílẹ̀ yìí. Ẹ gba òmìnira yìí. Gbogbo rere tẹ́ wá ń retí o, Ọlọ́run kò fi ara hàn lórí ẹ̀. Ìyanu kò ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, ma. Let me look at it. Okay. I said, ẹ má ẹ sọ pé Jésù Olúwa sọ mí di ẹlẹ́rìí. Ayé mi náà kò ní ẹ̀rí rere. Ògbà ayé mi bú jáde ẹ gbàdúrà. Jésù sọ mí di ẹlẹ́rìí. Ayé mi tó ní ẹ̀rí rere. Ask the Lord, the Lord should give you your testimony in the name of Jesus. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà.
Kò ṣe Olúwa sà, Olúwa tó máa ṣàgbára tuntun sà.
Àmín Jésù.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ńlá tí Ọlọ́run ṣe fún mi. Nígbà tí mo fẹ́ lọ sí Nàìjíríà, mo pè é, ẹ lè gbàdúrà fún mi. Tó mo dúpẹ́ pé Olúwa mú èmi àti ọkọ mi lọ láyọ̀ àti àlàáfíà. Àbọ̀ láyọ̀ àti àlàáfíà. Àwọn ọmọ tàdé fi sílẹ̀ nílé. Àbá gbogbo láyọ̀ àti àlàáfíà. Even though the journey was, when coming back, it was tough, but God prevailed. Olúwa jẹ́wọ́ agbára rẹ̀. And then mo lè fẹ́ tó dúpẹ́ fún ọjọ́ ayọ̀ ọmọ mi tó ń bọ̀ ní September pé Olúwa gba gbogbo ògo. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìṣègùn ẹ̀sìnkú àdúrà mi. Ẹ̀kú àdúrà gbogbo wa lórí òkè yìí o.
Jésù.
Àdúrà gbogbo máa gbà Olúwa tó bọ̀ sàgbára yín dọ̀tun àti tìyàwó àtàwọn ọmọ yín sà. Olúwa darí àtọ̀nà yín sí sà lórúkọ Jésù sà. Ìṣègùn sà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ yín gòsì. Thank you very much, sir.
Olúwa ló ṣe mọ́. Ọlọ́run àgbọ̀gá wọn fọpẹ́ fún ìwọ Jésù fún ìrìnàjò yìí, fún gbogbo tó ní fún ọ, fún ayọ̀ rẹ. Jésù Olúwa gbọpẹ́.
Àmín Jésù.
Ẹnu Ísírẹ́lì, Olúwa gbà yìí.
Àmín Jésù.
Olúwa gbọ́ ọpẹ́ yìí. Olúwa gbà yìí. Adúpẹ́ ìrìn àjò.
Jésù.
Adúpẹ́ fún agbára ògo. Adúpẹ́ fún ọ̀rọ̀ rẹ nínú ìdílé yìí. Jésù gbọ́ ọpẹ́. Olúwa gbà yìí. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìí. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìí.
Àmín Jésù.
Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìí. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìí. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìí.
Jésù ọpẹ́. Jésù.
Olúwa gbà yìí. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yìí.
Lórúkọ Jésù.
Ọpẹ́ yín kò pọ̀ sí.
Àmín lórúkọ Jésù.
Ọpẹ́ yín kò pọ̀ sí.
Àmín lórúkọ Jésù.
Ọpẹ́ yín kò pọ̀ sí.
Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ọpẹ́ yín kò pọ̀ sí.
Àmín lórúkọ Jésù.
Ayọ̀ tó wà wájú yín lórúkọ Jésù, ọ̀run kó bá yín ṣe.
Àmín lórúkọ Jésù.
Ọ̀run kó parí ẹ̀ fún yín. Kò ní bàjẹ́, kò ní dàrú.
Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ayé ò ní tọwọ́ bọ̀ wá.
Àmín lórúkọ Jésù.
Ọwọ́ Ọlọ́run fún àánú kẹ́ ẹ bá pàdé.
Àmín Jésù.
Ọwọ́ Ọlọ́run fún ògo kẹ́ ẹ bá pàdé.
Àmín lórúkọ Jésù.
Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ yín lára.
Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ayé ò ní rí yín mú.
Àmín lórúkọ Jésù.
Ọwọ́ Sátánì ò sì ní ká yín.
Àmín lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín lórúkọ Jésù.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Ìgbà náà kọ́ sọ fún mi pé àánú mi gbàdúrà fún yín lórúkọ yín pé ohun tó bá sọ pé kọ́ bá yín ṣe ẹ̀kọ́ àdó bá mo ṣe sọ̀rọ̀ yìí o, ẹ̀kọ́ pé tó bá pè é pé àwọn tó bá yín ṣe nǹkan ọkùnrin kan, ẹ bì lọ́wọ́ Ọlọ́run dáadáa.
Sir. Yes, sir.
Ẹ bèrè lọ́wọ́ Ọlọ́run. Wọ́n tẹ́lẹ̀ wọn bá wọ́n ní kẹ́ ẹ ṣe nǹkan báyìí tàbí ẹnìkan bá wọ́n ní kẹ́ ẹ fẹ́ jọ bí wọ́n ní kẹ́ kò ń ṣe pé bí ó fẹ́ jọ bí ìlú nǹkan pé bí ìlú pé àjẹ́ ká pa kíní ká ṣe kíní kan. Ẹ bèrè lọ́wọ́ Ọlọ́run dáadáa.
Yes, sir.
In form of celebration on your behalf. Yeah, in form of we are doing this on your behalf. Ẹ̀kọ́ bèrè lọ́wọ́ Ọlọ́run dáadáa. Àánú Ọlọ́run kó fi àánú gbà yìí.
Àmín sir, ṣé mo lè sọ ọ̀rọ̀ kan, sir?
Mo gbọ́.
Èmi fúnra mi, mo fẹ́ pa ẹran fún ọjọ́ ìyèyè, fún ọjọ́ ìyá ọmọ mi. Ṣé wà okay, sir? Torí kò sẹ́ni tó sọ pé kí n ṣe, èmi mo kàn rò pé ó dáa kí òfin dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Fún ẹ̀yin àbí?
Ẹ mo fẹ́ pa fún ọmọ yìí.
Ẹ̀yin lẹ fẹ́ ṣe fún ara yín?
Bẹ́ẹ̀ ni sir.
Ohun tí mo kàn wò ni pé èèyàn fẹ́ báyàn ṣe nìyẹn wò, but so gbàdé kí èèyàn fẹ́ ṣe fún ara yín o.
Oh, okay, sir. Okay.
It's okay, mi ò pé anything bad in that, but pé èèyàn pè yín pé ẹ̀kọ́ mi ò.
Okay, sir.
The Lord Jehovah God will do great things for you.
Amen.
Ẹ ṣé, God bless you.
Ẹ ṣé sir, mo dúpẹ́ sir.
Yes.
God bless you. Yes, sir.
Okay. Hello.
Hello, sir.
Yes, ma'am.
Ah, bless you, sir.
Yes, ma'am.
A kú àdúrà, sir.
Yes, ma'am.
Ọlọ́run á ṣagbára dọ̀tun.
Àmín Jésù, à ń gbọ́ yín.
Agbára yóò ní di sir. Aha, nǹkan tó rí lè ṣẹlẹ̀ ni pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó ń dáàbò bò mí, ó wà pẹ̀lú mi. Àti pé testimony mi gangan, mi ò bá ti give ẹ̀ lánàá, but àná ni mo lọ sign form yẹn, mo lọ sign contract yẹn. Mo ti ń wálé for long, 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 long time. Mo fẹ́ change environment because mo realize pé tí n bá gbàdúrà 50, hardly ni ẹyọ kan máa fi gbà ń bẹ̀. Mo á ṣáà rí pé àwọn nǹkan kan ṣẹlẹ̀. Then sometimes mo fẹ́ kó mi ní time corona ìmúrílé, but message wá látọ̀dọ̀ yẹn ní Saturday báyìí náà ni. Ẹ sọ pé èèyàn kan park, ó ń di carton, pé kóńtò ń gbàdúrà dáadáa. Mi lè wá rí lẹ́yìn gbà. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, wọ́n Ọlọ́run ṣàánú fún mi, má jẹ́ kí environment tó jẹ́ pé ó ń gbàbọ̀dé fún èèyàn ṣá, that is bewitched. But to God be all the glory. I just started again, all over again and again, and exactly God showed me in the number of the house that I can get, the number of the apartment, and it just came. I just went to some agency and we a lot of people, and I didn't even believe that I can get it because we're a lot of people. But the day that they said we should confirm, I called them first. Then I keep calling them. The spirit just said, "Don't give them rest." And I keep calling them. And my fear came maybe like 1 or 2 months ago. You mentioned my apartment number. You said you saw a number that the person that have this number should be very, very prayerful that there's maybe a little bit danger. Ha. Then I know that I need more, more, more fire. But I thank God that I signed the contract for a new apartment yesterday. I don't even, I have better options than more than that. But this particular one is exactly like the number that the Holy Spirit revealed to me, and it doesn't give me stress at all. I give God the glory. I thank you, sir. I thank you, sir. Thank you, sir. Thank you, sir.
Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣe inú ayé wọn. Ìwọ Jésù lóníṣẹ́, ìwọ ni Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. Wọ́n á dá ògo padà fún ìwọ Jésù.
Thank you.
Wọ́n á lọ kó o ṣe, ìwọ la bá mi ṣe, kó ló ṣe fún wọn. Jésù gba ọpẹ́ yìí. Jésù gba èyí. Jésù gba ọpẹ́ yìí. Olúwa gba yìí. Arábìnrin, dúpẹ́ oore gbogbo. Arábìnrin, oh, thank you, my daddy. Arábìnrin, dúpẹ́ oore gbogbo. Arábìnrin, dúpẹ́ oore gbogbo. Jésù gba ọpẹ́ yìí. Olúwa gba èyí.
Àmín Jésù.
Ìrẹ́ arábìnrin lórúkọ Jésù kó pọ̀ sí. Ìrẹ́ arábìnrin lórúkọ Jésù kó pọ̀ sí. Ìrẹ́ arábìnrin kó pọ̀ sí. Ògo arábìnrin kó tàn jáde. Arábìnrin kó pọ̀ sí. Ìrẹ́ arábìnrin lórúkọ Jésù, ògo arábìnrin kó tàn jáde. Lórúkọ Jésù, Olúwa ṣàṣepé oore. Ohun tí arábìnrin fẹ́ lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣe fún wọn. Mo tẹ́ ń gbà ládùúgbà tẹ́ tó ń gbè lọ́wọ́ Ọlọ́run, kọ́lọ́run kó ṣàṣepé ẹ̀. Kólúwa kó mú yín dùn, kí ọkàn yín kó balẹ̀. Kólúwa kó mú yín dùn, kí Olúwa kó mú ọkàn yín balẹ̀. Ayọ̀ yín kó kún. Ohun tí mo gbọ́ rèé.
Àmín Jésù.
Olúwa ní kó òun mú yín kúrò nínú ìdọ̀tí. Lórúkọ Jésù, lórúkọ ọ̀rọ̀ yín kó ṣẹ máa yín lára. Ayé yín kó mú ògo náà jáde. Ayé yín kó mú ògo náà jáde. Ayé yín kó mú ògo náà jáde. Ayé yín kó mú ẹwà náà jáde.
Ayé kó mú ìbùkún yẹn jáde. Lórúkọ Jésù, kó da aṣọ ọ̀tún ró yín. Kó da aṣọ ògo ró yín. Kí ọkàn yín kó balẹ̀. Kí ẹ̀rí yín lórúkọ Jésù, lórúkọ kí ẹ̀rí yín kó di mímọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín.
Ẹ bá mi dúpẹ́ lẹ́ẹ̀kan sí fún for his grace upon my health. I give God the glory.
Hallelujah. Father, we thank you for that. And thank you, Lord Jesus, for good health and permanent great things in our life. In Jesus' name we pray. Amen.
Amen. Amen. Amen. Hallelujah. Thank you, sir.
Yes, ma'am.
God bless you and your family, sir.
Amen, ma'am.
Yes, sir.
Yes, ma'am.
Yeah, it is well with you, sir.
Amen, ma'am. Let me see. Okay, I think that's, I don't know. Let me look at WhatsApp. I don't know. So I just want to thank God for the protection of me and my family. We may have been caused to cry. The plan of enemy did not come to pass over my life in this country, and this is my testimony. Ọlọ́run á gbé ọ̀gá fún ààbò ètò pé inú ayé wọn tí ò jẹ́ kí májẹ̀mú ọ̀tá kó wá sí ìmúṣẹ lórílẹ̀‐èdè yẹn, lórí ìdílé. Jésù, gba ọpẹ́ yìí, ohun ìyanu kó ṣẹlẹ̀. Ohun tẹ́ ń fẹ́ lórúkọ Jésù, Ọlọ́run kó dá yín lóhùn. Ògo Olúwa kó bú jáde. Ẹwà Olúwa kó fara. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. I hope I'm able to. Okay, I think so. Okay. Nígbà kó o béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀gbọ́n mi, mo fẹ́ sọ yìí. Mo fẹ́ ká béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tó tẹ́ fẹ́ béèrè yẹn, take note ẹ̀ o. Tọ́lá Ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ̀. The Lord will listen to you and the Lord will hear your prayers. Ẹgbọ́n bá mi sọ. Olúwa yóò gbọ́ àdúrà. The Lord will listen to you and he will hear your prayers. Ọlọ́run yóò gbọ́ yín, yóò sì dáhùn àdúrà yín. Ọlọ́run yóò gbọ́, á sì dáhùn. Take note of what you want to talk about. Ó yẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé, Ọlọ́run, mo tọ̀ wá fún nǹkan báyìí. Ọlọ́run, mo tọ̀ wá fún àṣeyọrí yìí. Ọlọ́run, mo tọ̀ wá fún ìbùkún yìí. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run kó ṣe máa yín lára. Ìyanu kó ṣẹlẹ̀ ní ayé yín. Ọlọ́run kó fi ọlá rẹ̀ hàn ní ọ̀nà yín gbogbo. Ẹ̀rí ayé yín kó pọ̀. Kó rí bẹ́ẹ̀ fún yín bẹ́ẹ̀ ṣe béèrè o. Adilọ́wọ́ ò ní dírí yẹn lọ́wọ́. Ajé gbé òjijì gbé. Ẹ lọ pẹ̀lú ẹ̀rí ńlá. Kẹ́ ẹ sì padà pẹ̀lú ẹ̀rí lórúkọ Jésù. Ire yẹn kó tẹ̀ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ṣe béèrè lórúkọ Jésù, kẹ́ rí gbà. Ọ̀rọ̀ ẹ̀ kó wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ṣe béèrè, kẹ́ rí gbà. Ohun tẹ́ ẹ sọ yẹn, kẹ́ rí gbà. Kẹ́ ẹ lẹ́nu ọpẹ́ ẹ̀. Olúwa kó yọ omi ẹ̀sán. Agbá àjíǹde kó wọnú omi lọ, kó mú ìwòsàn wá. Kó mú ìmúláradá àti ìwòsàn, ìwòsàn pípé èyí tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, ìwòsàn pípé èyí tí ń bẹ ní orúkọ Jésù kó fara àánú àgọ́ ara. Ojú ò ní tì yín, ò ní sunkún lórí ọmọ, ò ní banújẹ́, ò ní gbọ́bi, accident ò ní ṣẹlẹ̀. Ẹ̀jẹ̀ Jésù yí ká ọkọ̀ gbogbo, ọkọ̀, your car. Ẹ̀jẹ̀ Jésù kó yí mọ́tò ká, gbogbo mọ́tò gbogbo. Ẹ̀jẹ̀ Jésù kó yí gbogbo mọ́tò ká lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó yí gbogbo mọ́tò ká lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó yí gbogbo mọ́tò ká. Ẹ̀jẹ̀ Jésù kó yí gbogbo mọ́tò ká lórúkọ kẹrà àná gbà. Orí ọ̀fẹ́ kó dájú, ẹ lọ ṣe eré o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa tagbára wa. Àmín. Gbogbo ẹni tí ń wọ́ ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí o, gbogbo ogun ìdádúró lórúkọ Jésù kó dópin. Gbogbo ìdádúró kó dópin. Ẹ lọ rí ayọ̀ yìí gbà. Receive this joy in Jesus' name our Lord we pray. Amen, amen, amen. Sọ bẹ́ẹ̀ pé àkókò ẹ̀rí yóò kàn mí, yóò kàn mí. Ẹ sọ bẹ́ẹ̀. Olúwa, Àkókò ẹ̀rí yóò kàn mí. Àkókò láti jẹ́ ẹ̀rí, to give my testimony, it will be my next time to give my testimony. Màá dúpẹ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Àkókò ẹ̀rí yóò kàn ọ́ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Let us remember that the prayer continued on Monday. And remember, on Tuesday, throughout this month, every Tuesday, we're going to fast throughout this month. And I know the Lord will go will answer your prayer. Every Tuesday, the next Tuesday. So you are fasting on next Tuesday to the end of this month, like every Tuesday in this month. The Lord will go will answer your prayers. Ọlọ́run yóò dá ọ lóhùn. Ó ní bàbá náà àdúrà. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Láì lórúkọ Jésù wa wa. Àmín, àmín. Thank you for being here. God bless you. Thank you. Oore ọ̀fẹ́ Jésù wa kó bá ọ gbé o. Ohun tó lọ́wọ́ ti fi lé lọ́wọ́. Ayé ò ní jí gbé. Sátánì ò ní bàjẹ́. Ayé ò ní jí gbé. Sátánì ò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristu Olúwa wa. Àmín, àmín. Ajá ò ní tọ̀ sáyé ẹ̀. Lórúkọ Jésù, àánú dájú. Oore ọ̀fẹ́ dájú. Oore ọ̀fẹ́ dájú. Oore ọ̀fẹ́ pọ̀ sí. Ohun tó Olúwa ti ṣe, Sátánì ò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. You are blessed. You are favored. You are blessed. I'm blessed. I'm favored. God bless you. Thank you for being here. Bye bye.